Pa wá mọ́, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ń tá ni. A dúpẹ́ pé a lọ, a tún padà wá. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa tó bẹ́ẹ̀, àánú la rí gbà ọ́. A sọ àlọ́dọ̀ òjíṣẹ́ náà àlàyé Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Elédùmarè, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíọdé ní ìpínlẹ̀ Èkó, ní Ọmọbọ̀gẹ̀ Street number 8, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọbọ̀gẹ̀ Street ní Akíọdé ní Òjòdú Bágà. Lágbára Ọlọ́run, wòlíì á tún máa là wá lẹ́kọ̀ọ́, máa là wá lóye, wọ́n máa fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run nípa ohun tó ń ṣe èmi àti ẹ. Kò sẹ́ni tí ò légùn, ègún ìdílé wà. Ní tá gbéyẹ̀wò lẹ́nu ìgbà ká tó wọ ní ìsìnà, wòlíì, ẹ bá ṣàdúrà fún ojú tó ń wà.
Mo ṣàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó ń wò wá lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run kó bá yín o.
Àmín.
Ojú tẹ fi ń wò mí, ojú yẹn ò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ mi, etí yẹn ò ní di o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbọ́ mi, ìyè yẹn á máa ṣí. Gbogbo ogun tó bá ń wà nínú ayé yín, bí mo ṣe ń gbàdúrà yìí, á máa fi yín sílẹ̀ lọ. Àlàáfíà máa tó yín. Jésù Olúwa wa.
Àmín, àmín. Wòlíì, ohun tá gbéyẹ̀wò lẹ́nu òun náà ni ègún ìdílé. Kí ló ń jẹ́ ègún ìdílé? Àkóbá wo ni ègún ìdílé ṣe fún ìgbésí ayé ẹ̀dá? Ọ̀nà wo gan-an ẹ̀dá fi lè bọ́ nínú ègún ìdílé?
Ẹ ṣé sà. Tá bá ń sọ̀rọ̀ ègún ìdílé, ègún mean pé ẹni tó ń ṣiṣẹ́ lórí ẹ̀kọ́ ló jẹ́ lẹ́ṣẹ̀. Ìtàn fi gbélégún nìyẹn. Ègún dàbí pé ọ̀rọ̀ tí àgbàlagbà bá sọ kẹ́yìn, ó di dandan kó wá sí ìmúṣẹ. And then ẹ̀yin máa worú pásítọ̀ kan, kí n kàn mú as example. Pásítọ̀ yẹn ó pé 45 ló bẹ̀rẹ̀ sí du káàkiri ní etí, ó wà ní bábíṣì lọ́hùn yẹn ní church ẹ̀ wà. Lẹ́nìkan wá sọ fún mi pé, "Ah, pásítọ̀, ẹ jẹ́ ká pẹ̀lú pásítọ̀ yìí." Ní ó ní òun ti ń lálàá ikú. Ó ní kò sí ní táwọn bá ti pé káwọn máa tòṣì lájọ ìjọ, táwọn bá ti pé 35 jù bẹ́ẹ̀ lọ, lògo yẹn máa ti búyọ. Ìjọ táwọn bá dẹ̀ ti ń pé 40 sí 44, òun náà ni káwọn ti máa expect pé àwọn dágbére fún ayé. So pé gbogbo àwọn ọmọ bàbá òun àtàwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀, bí gbogbo wọn ṣe ń lọ náà nìyẹn. So bàbá àwọn gan náà, éèjì báyìí ló lọ, pé oníkálukú ti ń wá solution sí kinní yẹn, páwọn obìnrin náà máa ń wà, àwọn ọkùnrin ò kì í sí. Nígbà tí mo wọnú ẹ̀mí pẹ̀lú ẹ̀, mo ní, "Ah, ègún leléyìí. Aláboyún kan ló ti gégùn nígbà tí baba ńlá yín tó máa treat ẹ̀, tó dẹ̀ jẹ́ ọmọ àwọn alágbára ni ló ti gégùn pé náà, nítorí pé wọn ò jẹ́ kí ọmọ òun tóun fẹ́ bí, tí wọn ò jẹ́ kí ó ṣe báyìí báyìí kó tó kú, ègún tó fi sílẹ̀, òun náà ló bẹ̀rẹ̀ sí í jà." Ẹ́n? Nígbà tó bẹ̀rẹ̀ sáṣẹ ọ̀rọ̀ yẹn, sáṣẹ ọ̀rọ̀ yẹn, ó ní prophet, bọ́lọ́run ṣe sọ bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ lórí. Àwọn ti gbọ́rọ̀ yìí nínú ìtàn o, ọ̀dọ́ àwọn ò tí ì dáyé o, pètè ọ̀rọ̀ yẹn ti wà bẹ́ẹ̀. Mo ní náà, àfi ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run alààyè tó ju gbogbo wòlíì lọ, òun ló lè sọ pàtó exactly thing tó lè ṣe tí ègún yìí ò ní fi ja ayé ẹ̀ mọ́. Ṣé ẹ rí ègún, ó máa ń ba ògo jẹ́, téèyàn ò kì í rógo lò rárá. Kò ń ṣe ba ògo jẹ́ nìkan, ègún ó máa ń pa ògo rẹ́. Ègún ó máa ń gbẹ̀mí ògo, tọmọ ológo tá sọnù pátápátá tí kò ní lè rí ògo ẹ̀ lò. Ẹ̀rí ègún ó máa ń jẹ́ kéèyàn wà láyé kó má kó ṣe làálàá. Á lọ school, á jáde school, tó bá jáde school, tó máa lọ university, á jáde, gbogbo ẹ̀ máa smooth, tó máa jáde, wọ́n máa máa pàtẹ́wọ́ fún nínú class pé òun nìkan ló mọ̀wé. Ṣùgbọ́n kó ṣe rere, nítorí pé ẹnìkan ti fi ìdílé yẹn rí pé ẹ kì yóò ṣe rere nínú ìdílé. So kò sí bó ní tòun ṣe lè ṣe, á máa ṣe ṣá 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 ni. Ẹlòmíì even ó lè jáde tán, kó ríṣẹ́, á di bank manager. Bàbá, ó sì ń bọ̀ wá di messenger o. Ọlọ́mọ jẹ́ kó go tiwa rí bẹ́ẹ̀ o. Kò dẹ̀ sí pé ògo ẹ̀ lórí bẹ́ẹ̀, ègún ló fọhùn lórí ẹ̀, because ó lè jẹ́ pé ègún yẹn wọ́n máa ń gbìn ni. Ègún á máa bọ́ ọmọ kékeré rìn lọ bí ìgbà tó ń gbìn ni. Ó lè jẹ́ pé 50 years ló máa tó start nínú ayé ẹ̀. 50 years yẹn náà ni iṣẹ́ máa jábọ́. Bẹ́ẹ̀ ni tíṣẹ́ bá ti jábọ́ ní 50 years yẹn, bàbá, ọmọ ẹni tẹ́gùn jà àkọ́kọ́ máa wò kéékèèké, ó lè dá company kan sílẹ̀. Bàbá, irọ́ ni o. Ó sì ń padà lọ kọ́ ṣe jẹ́ bí messenger níbòmí. Ẹ wo manager báǹkì, ẹ tí ìlú ẹ̀rí ẹlòmíì sà, Á tún fi ayé, á tún fi orílẹ̀-èdè ẹ̀ sílẹ̀. Ó lè lọ sórílẹ̀-èdè míì, kó lọ sí abroad, kó lọ sókè òkun, kó lọ gbogbo àrífísàgbà abdom ní rere, á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. In fact, ìwé ìgbélú tó nira fẹ́lòmíì á rí gbà. Ṣùgbọ́n nígbà tí ó bá ti tó éèjì tí ègún yẹn máa ṣiṣẹ́, ègún yẹn máa bá lọ, á máa bá lọ. Ó ti mọ̀ pé òun tí ń wù nínú ayé ẹ̀, ó wá kúgbà tó máa bèrè, tó máa yọ ẹ̀ka, tó máa so èso, bí igi ṣe máa ń so èso. Tó bá tó time tó máa so èso, ó lè jẹ́ bí marriage. Bàbá a máa pé 65, kò ní marry. Kó bó ṣe fine tó lọ́kùnrin, bóbìnrin ṣe ń wọlé ẹ̀ léni, bẹ́ẹ̀ ló tún kó jáde. Bóbìnrin ṣe ń wọlé ẹ̀ léni, bẹ́ẹ̀ lóbìnrin yẹn ń sá jáde. Kò ní sí ọ̀nà tó máa fi lè jókòó, tá a fi lè gbilẹ̀, tí ó máa níyàwó tó máa tẹ́ àwọn ẹgbẹ́ à máa ní irọ́ ni, a máa prosper. Ṣùgbọ́n kóbìnrin jókòó lé ẹ̀, ègún ni o, ègún ni tó ti gé. So téèyàn bá ti ń fura sí pé nǹkan bẹ́ẹ̀ ń ṣe òun, bàbá, tó dẹ̀ jọ ọmọ ológo, kó yá mọ̀ pé ègún tí ègún ni o, ègún ni o. Ègún ló máa ń jẹ́ kéèyàn ṣiṣẹ́ kó má jẹ iṣẹ́, kó yẹ pé á jèrè, á ṣiṣẹ́ báyìí, á kọ́lé, ó bá kọ́lé tó máa ní mọ́tò tí gbogbo nǹkan máa wà, táwa filẹ̀ fọmọ ẹlòmíì ṣe ẹ̀. Ègún máa ń kọ̀ sẹ̀sà tó yẹ pé ẹlòmíì ló máa jèrè nǹkan yẹn. Ẹ̀rí nínú kan fa ìsàn gbìdà, nínú kó yẹ pé kínní a máa wò pé wọ́n á máa fi oògùn ẹ̀tẹ̀, wọ́n á máa fi wá ẹ̀ pálapàlapà pé báyìí ni pé Ọlọ́run á jẹ́ ká rẹ̀ já, Ọlọ́run á jẹ́ náà. Wọ́n mọ̀ pé ègún yẹn gangan ló jẹ́ kán. Obìnrin míì kò ń sọkọ ọ̀run ló ń bàjá, ègún ni wípé ẹ bímọ láyé o, ṣùgbọ́n kò sí kan tó máa jèrè. Bàbá á bímọ, ọmọ máa tó mẹ́rin márùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbọ́ pé eléyìí wà lẹ́wọ̀n, bẹ́ẹ̀ lẹ́ máa gbọ́ pé eléyìí ń ṣe páńlé, kò ní gbádùn àwọn ọmọ yẹn. Tó bá ti dàgbà báyìí, gbogbo àwọn ọmọ yẹn máa dọ̀tá ẹ̀ ni, wọ́n máa pè àwọn lájẹ̀ẹ́. Ìyá tó bí wọn tí ò fi wọ́n ṣe menstruation, ìyá tó bí wọn tí ò gbẹ̀mí, wọ́n máa pè lájẹ̀ẹ́ wípé àjẹ́ ni. Wọn ò ní lọ bá yá yẹn, wọn ò ní kí àfún yá yẹn, wọn ò ní fojú re wò yá yẹn, wọn ò ní pọ́n yá yẹn lé nínú. Ìyá yẹn máa wá jìyà, ìyá tó ti ṣe làálàálàá lórí. Ègún ni ó, ègún má jèrè ọmọ nìyẹn.
Prophet, tí èèyàn bá wá ní ègún, ọ̀nà wo lèèyàn lè gbà wọ́n fi lè bọ́ nínú àjàgà ègún yẹn?
Yes, sir. Ẹ ṣé sà. Ọ̀nà tí èèyàn lè gbà mà téèyàn lè fi bọ́ nínú àjàgà ègún, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ló wà. Ẹ̀mí mímọ́ nìkan ni sà. Ẹ̀mí Ọlọ́run nìkan ló lè túyàn lẹ́. Ìyẹn máa ń sọ fún yàn pé nǹkan tó ṣe rò pé kò sí solution ni pé ẹni tó tọ̀, bóyá wòlíì, bóyá oníṣègùn ẹ, bóyá kinní kan, kò sẹ́mi mímọ́ láti sọ fún ẹ pé this is what you will do. Nǹkan táwọn èèyàn, torí ègún ò ń ṣe nǹkan téèyàn máa fọwọ́ rọ́ nínú àdúrà màmá pé ẹ mo fẹ́ yẹ ègún lórí mi. Èèyàn ò lè dá yẹ ègún lórí ara ẹ̀. Bẹ́ẹ̀ ni màmá, èèyàn ò lè dá yẹ ègún. Bẹ́ẹ̀ ni, torí kò sẹ́ni tá a gẹrun ara ẹ̀ tá a gé dáadáa. Ègún yẹn kò ń ṣèwọ nìkan ló ń bá jà. Omi tó ti mu, afẹ́fẹ́ tó ń fẹ́ sí ẹ lára, ó ti ń ṣiṣẹ́ lòdì sí ẹ. Àfi tí wọ́n bá wọnú destiny yẹn, bàbá, wọ́n gbọ́dọ̀ wọnú destiny yẹn mà. Destiny yẹn, tó bá wọnú ẹ̀, lèmi Ọlọ́run máa lo ẹni tó fẹ́ lò. Anybody lọ́lọ́run nílò, á lo ẹni tó fẹ́ lò láti.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.